Bàbá Ìsẹ̀, ah, Bàbá Ìsẹ̀, ẹ má wé fún mi. Ah.
Problem ẹ o ti ń disturb mi.
Wọ́n ní ẹ̀ mọ pípé kẹ́ ṣe dàgbà tó yìí.
Ta ló máa sọ pé mi ò mọ pípí pèpè ló máa pẹ́ni tó bá sọ pé mi ò mọ pípí pè?
Eh?
Kí ló ti bẹ pí ju pí tí mò ń pè yìí? Pí pèpè, pí pẹ́rùpẹ́, pí epo pupa, pí ẹrùpẹ̀. Ẹ irú pèkúpè wo ni wọ́n sọ pé mi ò mọ pípí
Ṣùgbọ́n wọ́n ní ẹ̀ kì í lọ ṣọ́ọ̀ṣì.
Àmọ́ máa lọ sí ṣọ́ọ̀ṣì rí. Ẹ wàhálà ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ní ìgbà tí mo débẹ̀ lọ́jọ́ kan tó bẹ̀rẹ̀ sí í ṣe àgàgà ni mo bínú kúrò mẹ́. Àtijọ́ yẹn mo ti búra sí pé mi ò ní yà sí ṣọ́ọ̀ṣì mọ́.
Ṣé ẹ kì í gé nǹkan ṣọ́ọ̀ṣì?
Mo máa ń gé ní.
Kí lẹ máa ń gé ni?
Wá wo ohun tó ṣẹlẹ̀ nígbà tí mo wà nínú ṣọ́ọ̀ṣì tí obìnrin yẹn tó dédé bẹ̀rẹ̀ orin pé mo ti jọba o, mo ti jọba o, àtẹ̀gbádé lèmi lórí, mo ti jọba mọ́rẹ̀ wá ìṣọmọ bá wá ìṣera ulé ọba. Ṣé obìnrin jọba nílẹ̀ Yorùbá? Mo kọ tiẹ̀ ṣe ń bínú ìyẹn, àfi tó tún bẹ̀rẹ̀ orin míì tó tún lọ dáhùn pé ó ní méjì méjì pẹ̀pẹ̀ kó mi yàrá pàǹpàǹ, mẹ́ta mẹ́ta pàǹpàǹ kó mi yàrá. Mi ò gbọ́, mo ní ó gbọ́ràn pẹ̀lú oyè àtẹ̀wọ́ etí lẹ́dùn ọ́, mo yẹ bínú jáde nìyẹn. Irú gbogbo o tún lọ̀rọ̀ mi tó fẹ́ sọ.
Ẹ dúró, ẹ dúró, wọ́n ní ẹ ti ń wọ body hug, wọ́n ní ẹ wọ body hug. Ẹ dúró, wọ́n ní ẹ wọ body hug, wọ́n ní ẹ tún dá mi lówó, ní ẹ wọ body hug.